Ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Èmi ó ìhó ayọ̀ sí Olúwa Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Gbóhùn Ọlọ́run ayérayé, mẹ́ta lọ́kan, ọba tó mú mi rìn àjò mi lánàá láyọ̀ àtàlàáfíà. Òun ló tún mú mi sùn ní alẹ́ àná, ó pa mí mọ́ lójú oorun mi gbogbo. Ọwọ́ agbára rẹ̀ ló tún fi mí mọ́ jí láyọ̀ sínú ọlá ògo ìbùkún rẹ̀, ìgbéga titun. Oore ńlá ni bàbá ṣe láyé mi ò, kì í ṣe pé mo pé tàbí mo yẹ tàbí mo dára tàbí mo jó lótìtọ́ o. Àánú ńlá ni mo rí gbà o. Gbogbo ènìyàn pátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, ẹ bá mi hó ìhó ayọ̀ sí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Torí òun nìkan ló tóbi jùlọ. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba rere. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ o, bàbá mi? Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ o? Ọlá lẹ̀wọ̀ láṣọ. Ògo láṣọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ láṣọ. Ògo láṣọ ìlékè. Ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè.
Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Jésù mi o, ẹ ṣé o. Ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi, ẹ mà ṣeun mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Òun ló pa mí mọ́ nínú ewu gbogbo. Òun ló dáàbò rẹ̀ bò mí nígbà gbogbo, ọjọ́ gbogbo. Ó ṣé bàbá, èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Ó ń ṣe ìrìn àjò mi níre fún mi nígbà gbogbo. Ó ń fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́ fún mi láti máa tọ̀ ó. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Fóore tí Jésù ṣe fún mi. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà mà rèé, Ọlọ́run mi, èmi náà mà rèé, Olúwa, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa. Èmi náà mà rèé, Ọlọ́run ayọ̀ mi. Èmi náà mà rèé, ológo jùlọ. Èmi náà rèé, ẹlẹ́rù ní bàbá. Èmi mà rèé, oníṣẹ́ àrà ire. Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo mọpẹ́ mi wá fún ọ bàbá. Èmi náà mà rèé, Olúwa. Ọpẹ́lọpẹ́ rẹ o, ọba alágbára o. Ọpẹ́lọpẹ́ rẹ o, Olúwa. Ọpẹ́lọpẹ́ rẹ o, oníṣẹ́ àrà ire o. Ọpẹ́lọpẹ́ rẹ o, Olúwa. Ìmọ̀ ọ̀tá kò ṣẹ lé mi lórí. Wà ó bá ti gbé mi gbìn bí èṣù o. Ọpẹ́lọpẹ́ rẹ o, Olúwa. Ọpẹ́lọpẹ́ rẹ o, ẹlẹ́rù níyìn bàbá o. Ọpẹ́lọpẹ́ rẹ o, ọba ayérayé.
Ọpẹ́lọpẹ́ rẹ o, ológo jùlọ o, ọpẹ́lọpẹ́ rẹ o láyé mi. Ìmọ̀ èṣù kò jọ lé mi lórí. Wọ́n bá ti gbé mi gbé bí èṣù o. Ọpẹ́lọpẹ́ rẹ o láyé mi. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́ Bàbá ayérayé o, atóbi jùlọ, olóore ọ̀fẹ́ o, àwímáyẹ̀hún, ológo dídán o. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwímáyẹ̀hún, mo mọ rírì rẹ o, mo mọ rírì oore rẹ láyé mi nígbà gbogbo. Ìwọ bá tó mú mi sùn, tó mú mi jí láyọ̀. Ọwọ́ agbára rẹ, òun ló ń gbé mi ró. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ níyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lógo yẹ, ìwọ ló tọ́ láti máa yìn, ìwọ lọ́pẹ́ yẹ o, atóbi jùlọ. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ tó tún jẹ́ Ọlọ́run mọ́ o. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ tó tún jẹ́ alágbára. Ìwọ nìkan ló lógo. Èmi gbé ọ ga o. Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, a ju méjì lọ, a ju mẹ́ta lọ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ọlọ́run ìfẹ́, a ju méjì lọ, a ju mẹ́ta lọ. Àní àwa fẹ́ rí ọ, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mẹ́ta lọ́kan, sọ̀kalẹ̀ wá o, tí gbogbo agbára rẹ̀ wá ṣe wá lógo tuntun. Ọlọ́run ìfẹ́, a ju méjì lọ, a ju mẹ́ta lọ. Ìwọ la fẹ́ rí o, a ò fẹ́ rí ènìyàn rárá. A fẹ́ rí ìyanu rẹ. Gbà lọ́tun lọ́jọ́ òní, Mẹ́ta lọ́kan aláṣẹ pé sọ̀kalẹ̀ wá tí gbogbo agbára rẹ̀ o. Wá súre fún wa ní ọ̀tún. Wá jẹ́rìí agbára rẹ nínú ayé wa ní ọ̀tún. Ju tàná, ju tìjẹta, ju tọ̀sẹ̀ tó kọjá lọ. Mẹ́ta lọ́kan o. Wá ṣàṣe pé ayọ̀ tó ga ju tàtẹ̀yìn wá lọ nínú ayé gbogbo wa pátápátá. Àtàwa tá wà níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá o. Àwa ti ṣetán láti gba ìyanu. Àpamọ́ pọ̀ àti dé síwájú rẹ o. Àwa ń ké pè ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ẹ pè mí, èmi yóò dá yín lóhùn. Àwa ń ké pè ọ́ bàbá, wá sáré wa, wá jẹ́rìí agbára rẹ, wá bùkún wa, wá ṣe wá lógo, wá dá wa láre, wá ṣe wá lógo tuntun, èyí tí kò ju òrírí, tí kò gbọ́ rí, tẹnu kò rò rí rárá o bàbá, bàbá, àjò mẹ́ta lọ. Wá sáré wá o, wá sáré wá, ayérayé, Ọlọ́run ìfẹ́. Àjò méjì lọ, àjò mẹ́ta lọ.